Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ní ìlú kan, nílùú yìí, olóríṣiríṣi oníṣẹ́ ọwọ́, oríṣiríṣi oníṣẹ́ ọwọ́ ló wà ní ìlú yẹn. Kápítà wà ń bẹ̀, télọ̀ wà ń bẹ̀, àwọn oníṣẹ́ ọwọ́ wà ń bẹ̀, àwọn oníṣẹ́ ìjọba ogun wọn wà ń bẹ̀. Ọmọ kékeré kan wá lọ sóko. Ọmọ yẹn wá pàdé ogun lọ́nà. Ó rí níbi táwọn ọmọ ogun tán fẹ́ wá kó ìlú yẹn lẹ́rú, ó rí ibi tí wọ́n pàgọ́ sí. Ọmọdékùnrin wá sáré padà, ó lọ bá télọ̀. "Ah, ogun tí ń bọ̀, ogun tí ń bọ̀." Télọ̀ lè dànù pé ọdẹ ìwọ tó mọ̀rọ̀ sọ, ó fi ṣẹlẹ́yà. Ó lọ bá kápẹ́ńtà. Bọ́tà kápẹ́ńtà, ogun tí ń bọ̀, ogun wà lẹ́yìn odi mọ́lẹ́ nídìí. Kápẹ́ńtà fi ṣẹlẹ́yà. Ó lọ bá gbogbo àwọn àgbàlagbà tí wọ́n lè gbèjà, gbogbo wọn fi ṣẹlẹ́yà, wọn ò ṣetán láti gbọ́ ntọ́mọ yẹn sọ. Kò wá pẹ́ kò jìnnà, ogun wọnú ìlú. Wọ́n fi gbogbo àwọn ọmọ kéékèèké sílẹ̀, wọ́n pa gbogbo àwọn àgbàlagbà. Ọmọ yẹn wá sunkún pé tẹbí mo tọ́ fún yín, ẹni mi ń gbélé. Ẹ káàárọ̀, ẹ káàsán, kúrò ẹ kálẹ̀. Ọ̀rọ̀ tó lọ lẹ́tọ̀ tẹ́ fẹ́ wò yìí, ẹ wá bí wípé kí ni ìtumọ̀ ìtàn tí mo pa yìí? Olóyè Ìgbòho ló ń bá wí, Sunday Ìgbòho lọ̀rọ̀ yìí ń bá wí. Ṣé Ìgbòho rí ó mọ̀, ó ń sọ fún wa sìn wípé òun ṣetán láti gbèjà wa, ṣùgbọ́n o, Yorùbá, ẹ dira o. Oníkálukú sọ tóun, ẹ bá dá lóhùn. Àmàlà freedom fighter ní, ẹ̀bà freedom fighter ní, sẹ̀mó freedom fighter ní. Ókè, Ọlọ́run ò ní jẹ́ kógun kú gbẹ̀yìn kó wà. Níjọ́ tí Fúlàní ti ń jí wọn gbé, ọmọ Ìgbòho mélòó ni Fúlàní jí gbé rí? Bàbá ní Germany làwọn ọmọ ẹ̀ wà, ṣé bẹ́ẹ̀ ni wọn kì í wálé? Ẹ̀mélòó lẹ gbọ́ pé Fúlàní lọ lé Ìgbòho lọ jíyàn gbé? Ìgbòho ń lọ lòkèrè, ó ń lọ north, ó ń lọ south, ó ń lọ east, ó ń lọ west. Ìjọba ilẹ̀ ti gbọ́ pé Fúlàní ó dá mọ́tò wọn lọ́nà rí? Níbi tí Nàìjíríà burú délé ni, bí ó bá fẹ́ wọ mọ́tò láti ẹ̀jẹ̀ ká nìbàdàn dé Kogi, Ọlọ́run ló lẹ̀mí ẹ̀. Ọmọdékùnrin kan tó ń gbé tó ń ṣò lórí social media àti Fúlàní náà láìpẹ́ yìí, mo gbọ́ láàárọ̀ pé wọ́n ti pa ọmọ ẹ̀. Ṣebí Kogi ló ti kúrò, ìmọ̀ ibi tó lóyá Jọ́ọ̀sì àbí kan lókè láti Jọ́ọ̀sì lọ Kaduna, I think. N tó bá ti ń súnmọ́ north, ó lójú bí ẹ lè wọ mọ́tò lọ́mọ́ láàyè. Lóòótọ́, àwọn kan take risk yẹn tó ń lọ rí, tó ń bọ̀ rí o, àmọ́ àwọn kan wà tí ọ̀nà máa ń di mọ́. Ohun tó yẹ gbogbo wa ń sìn òní kó ní kálukú pawọ́pọ̀. This is the second chance tọ́lọ̀ ń fún wa. Kì í ṣe gbogbo òlu ló máa ń ní second chance o. Crusade tí gbogbo tó bẹ̀rẹ̀ yìí, àwọn ọ̀rọ̀ máa fàṣà sí tá a sọ ń gbà yẹn, báwo la àtúntí ní máa tún sọ owó ẹ̀ mọ́ sìn? Báwo ni òtún ṣe ní jẹ́ àtún máa condemn Ìgbòho pẹ̀lú nǹkan tó tún bẹ̀rẹ̀ sìn? Kábàámá kábàámọ̀. Nígbà tó bẹ̀rẹ̀ tà kọ́kọ́, táwa kan jókòó sí kọ̀rọ̀ tá à ń fi ṣẹlẹ́yà. Nígbà tí wàhálà ẹ̀ máa dé, èwo ló kàn Ìgbòho nú ẹ̀dá rí? Lẹ́yìn pé Fúlàní rí pé ọwọ́ ti ń dun àwọn, wọ́n plan fún wọn lọ, wọ́n lọ lèèsì mọ́ Yorùbá, wọ́n lọ invade inú ilé ẹ̀. Tá a bá yọ ọwọ́ yẹn, Wọ́n ti wò pé tá a bá filẹ̀ bọ́ ọmọkùnrin ṣe ń lọ yìí, kò ní jẹ́ kí Fúlàní achieve aim wọn nílẹ̀ Yorùbá o. Àwọn dẹ̀ ni wọ́n rán wọn ṣẹ́, àtàwọn alápapọ̀ àwọn Yorùbá kọ̀ọ̀kan. Mo wọ́n send voice note program kan sí mi. Ìkan náà sọ̀rọ̀sọ̀rọ̀ ló ṣe program yẹn. Program yẹn wá jẹ́ live táwọn èèyàn call wọlé. Mo gbọ́ oríṣiríṣi táwọn èèyàn sọ ń bẹ̀. Mi ì fẹ́ máa bá wọn spread ẹ̀ ní ò ṣe jẹ́ kí n ní kán lu voice note yẹn, bẹ́ẹ̀ tí mo gbọ́, mo fi tí mi gbọ́ gbogbo voice note yẹn. Nínú ẹnìkan sọ̀rọ̀ ń bẹ̀, ẹni yẹn sọ pé kí wọ́n má dá Tinubu lóhùn, pé Tinubu ò lè ever release Sunday Igboho rárá, ó fẹ́ lo Sunday Igboho ni. Pé ìdí tí ò fi lè possible ni pé àwọn Yíbò àtàwọn northerners wọ́n á sọ̀rọ̀ tí Igboho, tí Tinubu bá release Igboho. Kí ni Tinubu wá ṣe? Ṣé kò release Igboho ni? Ṣọ́ọ̀ṣì forúkọ Igboho sí pending ni? Lágbára Ọlọ́run, Igboho tèmi mọ́ o, Igboho ti gba freedom. Tinubu ò dẹ̀ tàn wá, kò wá ikú fẹ́kà. Nǹkan tí Tinubu sọ kò ń ṣe lẹ́nu méjì nípa ẹ̀. Confam ni Ìgbòho sọ, confam dẹ̀ ni tó ń ṣẹlẹ̀. Ohun tí Ìgbòho fẹ́ gbà lọ́wọ́ Tinubu náà ni. Nínú program yẹn, ẹni yẹn tún sọ pé ṣé Tinubu ṣẹ̀ṣẹ̀ rí Ìgbòho ń sìn ni látọdún 3, látọdún 4, 5 tó ti gbé Ìgbòho? Ṣé Tinubu ṣẹ̀ rí láti release ẹ̀ ni? Kò possible kí Tinubu sáré release Ìgbòho. Daddy wa, kò possible kí Tinubu sáré release Ìgbòho. Ìdí ni pé ẹ má gbàgbé pé for every new government tó bá wọlé báyìí, ó sì máa kọ́kọ́ ní the trust gbogbo sectors tó jọ form government. Ìkọ̀ọ̀kan báyìí dẹ̀ ni Yorùbá sọ pé à ń yọsẹ̀ nínú ẹ̀kú. Ẹ̀yin náà máa wo ibi tán ti ń ṣe epo, ẹ̀kú náà pè ẹni pẹ́sẹ̀ méjèèjì làwọn obìnrin fi ń ṣe epo. Ìkọ̀ọ̀kan báyìí ló máa ń yẹsẹ̀ wọn kó mbẹ́. Tán bá ní káwọn yẹsẹ̀ méjèèjì àti táwọn aṣubú, ṣe fẹ́ kí Tinubu ṣubú ni? Kó wá dé gbàrà kó jẹ́ bó ṣe dé yẹn ní olóògùn mo release Ìgbòho. Ṣé ẹ̀yin náà accept government yẹn? Tinubu ní làákàyè, mọ̀ tó ń ṣe. And apart from that, àsìkò tí Ládọjà tó lọ solicit fún Ìgbòho, àsìkò tó jọba rèé. Tó bá jẹ́ gbàrà tí Tinubu ti wọlé ní Ládọjà náà ti jọba, ní Ládọjà lọ solicit fún Ìgbòho, Tinubu lè sọ fún Ládọjà pé mo máa a máa wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀ bọ́tẹ́tì ẹ̀ sì jẹ́ ká fèsì ìjọba táwa ṣe náà. Bọ̀ Ládọjà wọlé ní ìgbà tí Tinubu ti ń lo 3 years lọ. Bàbá Ládọjà, kábíyèsí, wọ́n ṣe bàforí adé o, Olúbàdàn tìlú Ìbàdàn, wọ́n wọlé, wọ́n dọba tán, wọ́n install wọn tán àsọba. Lára àwọn agenda wọn tán ní ni kí ọmọ Yorùbá wọ́n ní ẹni bá rí bàbá yìí á ti rí pé bàbá yìí nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá lóòótọ́. Ẹ̀rọ tán ṣe láìpẹ́ tí wọ́n dá security lẹ̀, bí Fúlàní ṣe ń ṣe sílẹ̀ Yorùbá, bàbá yẹn wà ó ní mo rí lọ́ba tó wà so concern nípa pé wọ́n ṣe ń ṣe sí Fúlàní, ẹbí Fúlàní ṣe ń ṣe sí wàlẹ̀ Yorùbá. Ẹ ti rí kábíyèsí pé wọ́n wà concern. Bàbá yẹn dìde, wọ́n lọ sí Àbújá, wọ́n lọ bá Tinubu gẹ́gẹ́ bí old friend. Wọ́n jọ ṣèjọba nígbà tí Tinubu ṣe first term ni. Bàbá yẹn dẹ̀ lọ bá wípé tó náà, ó dàbí pé second term Tinubu náà ti jọ ṣèjọba. Ó dà pé Lam Adésínà ló ṣe first term, lẹ́yìn Lam ló kan àbá Ládọjà. Bàbá dẹ̀ lọ bá Tinubu, ọ̀rẹ́ mi, ọmọ wa yìí kò ṣẹ̀kóró. Tinubu fún bàbá Ládọjà ní condition. Tábà ní ká release ẹni n tá fi lè release ẹ̀ ojú pé àwọn gbogbo ẹ̀ṣẹ̀ kan ló ṣẹ̀, á rí pé kò ṣẹ̀. Kóòtù kan testify sí pé Ìgbòho ṣẹ̀. So gbẹ̀yìn tẹ́ ń rò pé political agenda ni Tinubu fẹ́ lo Ìgbòho fún, mo ti sọ tẹ́lẹ̀, mo tún tún sọ pé 2023 ìbò tí Tinubu dì, Ìgbòho wasn't there o. Tinubu ní agenda tiẹ̀, ó ní political agenda, ó ní political program tiẹ̀ tó ń ṣe with or without Ìgbòho. Tinubu became president ní 2023 without Ìgbòho.
With or without Igboho, if Tinubu will win again 2027, Tinubu will win. If he's going to lose, he's going to lose even with Igboho. Igboho has no impact at all in Tinubu's political agenda, in Tinubu's political programs. So bá táwọn ṣe ní lọ́kàn pé irọ́ ni, torí agenda Tinubu ni wọ́n sì ṣe ń lò Igboho. Are we fools? Ṣé Tinubu ló bá wa sáré kiri tí Ìgbòho bẹ̀rẹ̀? Ṣé Tinubu ló sáré kiri irú ẹ̀? Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé sí, ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé sí, individual clan, individual community, individual race, good òyìnbó yẹn nìyẹn, individual race ló máa gbèjà ara ẹ̀. Why? Torí pé àwọn olóṣèlú fúnra wọn gan-an fogun jà wá Nàìjíríà. Tẹ́ ẹ bá gbàgbé, ọ̀gá DSS ó ti tú wa lẹ̀, ó ti sọ fún wa rí bóyá 2-3 years ago, ó ní kó ní kálukú defend ara ẹ̀. Tí wọ́n yé wọn gbà yẹn tó sọ̀rọ̀, tí bàbá tó sọ̀rọ̀ gbà yẹn yé. Do you know why? Because wọ́n ti rí i pé even our military has been proliferized by the former president, by the former government, tó jẹ́ pé purely Fulani ni government yẹn, and it will be very difficult fún any government láti sieve ta ló rí àtẹni tí ò rí nínú military, láti yọ èpò kúrò nínú àlìkámà military wa. Any government tó bá fẹ́ ṣe irú ẹ̀ á ná ní a lot of years. Gbogbo ọ̀nà jọ wá ṣe ológun, gbogbo ọ̀nà jọ ń ṣèdè kan náà. Yes, Fulfulde Fúlàní sọ, Fulfulde náà ni gbogbo àwọn Fúlàní sọ. Èwo ni Fúlàní tẹ́ mọ̀ tó rí àti repentant Fúlàní tó wà láàrin wọn, lẹ́yìn àwọn táṣìírí wọn bá ń tún kọ̀ọ̀kan? And aside from that, àwọn tó tí wọ́n carry out the various acts làwọn rí. Àwọn kan sá pamọ́, ìròmí tó jó lórí omi, àwọn tó nílùú ẹ̀ wà lábẹ́ odò. Àwọn wo ló nílùú yẹn? That is why gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní láti defend ara ẹ̀. Àwọn onílù kan ló ń lù. For example, ṣé bínú gbó ni Fúlàní gbé 100 billion, 100 million, 200 million tí Fúlàní gbà yẹn, ṣé inú gbó yẹn náà ti ná? Ẹ jẹ́ káà náà jọ rò lọ́wọ́ ara wa. Inú igbó tó wà yẹn náà ti ń ná? Àwọn tí wọ́n jí gbé, gbogbo wa ń gbọ́ tó ń sọ. Wọ́n nígbà míì pé wọ́n lè àwọn lè jọ mu gàrí, pé gbà míì àwọn lè jọ mu gàrí. Fúlàní tó ń gbọ́ 100 million, wọ́n tún máa sọ fún family ẹni tí wọ́n jí gbé pé ẹ bá wọn ra kinní kan bọ̀, ẹ bá wọn róúnjẹ bọ̀. Ṣé wọ́n lówó lọ́wọ́ ni wọn ò róúnjẹ síbẹ̀ ẹ fúnra wọn? Àwọn kan ni wọ́n ń gba owó yẹn lọ́wọ́ wọn. Àwọn wo ni? We need to fish them out. Ìyẹn ni Tinubu ń ṣe ni wọ́n ní Fúlàní sọ́dọ̀ táwọn ni wọ́n kó ọ̀tí náà ti pé àfi náà padà lẹ́yìn máa yìí, torí lẹ́yìn táṣìírí wájú agbára ẹni Tinubu ń gbà lọ́wọ́ wọn at all cost. Wọ́n sọ Tinubu dọ̀tá lọ́dẹ̀ kó ọ̀tá wa Yorùbá kọ̀ọ̀kan sí là ń sọ Tinubu dọ̀tá wa. Ẹ kò ṣe dáadáa náà ṣe fẹ́ fún second term mọ́ tí wọ́n yé wọn. Ẹ lọ wé DP tí wọ́n dálẹ̀, Yorùbá méjì péré ni mo rí ń bẹ̀. Yorùbá ADC tán dálẹ̀ ẹ lẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá, mo ti rí i pé governor Ọ̀yọ́ State yẹn náà ti fẹ́ join wọn nígbà ní Yorùbá méjì tàrí ìjọba northerner and purely Fúlàní àti Igbo. Nǹkan tó kàn ń dùn mí fáwọn Igbo yẹn ni pé they are very very gullible. Gullibility ń ṣe wọ́n. They just want to become president at all cost, but táwọn ìyàwó lẹ́nu at the end of the day wípé àwọn ṣì ń help insurgents láti máa lọ sí, láti máa continue Nigeria with this ADC of a thing tó ń gbé, tó ń encourage, because if peradventure tó bá fún Obi ní ticket, I'm telling you the fact, 97% of agbára padà sí north. Obi will have no say at all for complete eight, for complete, ìbàjẹ́ 4 years, ìbàjẹ́ 8 years, I wouldn't want to know. Obi will have no say at all. Ẹ lọ wo interview tó ń ṣe fóbi káàkiri, ṣọ́pọ̀lọ́ ẹ̀ gbé láti face àwọn Àtìkú, àwọn nǹkan kan tó ń kóra wọn jọ ẹ̀.
Kí ló lè sọ láàrin wọn? Amaechi nìkan bá finish ẹ̀ pẹ̀lú àwọn tó ń bá tò yẹn, all in the name of pé Igbo sáfẹ́ ṣe president at all cost. That is why we need to sit down and think. Gbogbo àtàṣe rò pé Tinubu ló lè tó lè gbowó, wọn ló gbowó, gbowó ń lora ẹ̀. Ilẹ̀ Yorùbá ló ń lò gbowó tí gbowó yé ọmọ tó ń ṣe. Now, irú ẹkùn tó bẹ̀rẹ̀ yìí, Kogi tí àwọn ọmọ ogun, ó dà pé okun náà pẹ̀lú yẹn, ọ̀kun lèmi pè bọ́ okun, wọ́n fẹ́ kọ́ rẹ̀ tì nípa ìfà. Àwọn ọmọ ìlú yẹn fẹ́ pa mí, call pọ̀ jù. Okun ní bàbá gbàgede okun mo ní mo ti gbọ́ okun. Okun tí Ìgbòho lọ yẹn, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ gan lógún pọ̀ sí jù lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ gan lọ́ ti jí wọn gbé jù. Ibi tó dẹ̀ yẹ kí Ìgbòho ti bẹ̀rẹ̀ gan nílé ló ti bẹ̀rẹ̀ yìí. Despite parí nǹkan tó ń ṣe, mo tún ṣe rí comment oríṣiríṣi táwọn èèyàn tó ṣe bá tó tún ṣe fún máyì ní backlashes. Why now? Ṣáà kí appreciate nǹkan tó dáa ni. The only ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ Ìgbòho sì ni pé nísìn Ìgbòho need be extra careful. Extra what? Extra careful, because oríṣi ẹni mẹ́ta ni Ìgbòho fẹ́ bá jà ń sìn. Ìgbòho fẹ́ bá Fúlàní jà, ó dẹ̀ fẹ́ bá oríṣi Yorùbá méjì jà. Ó fẹ́ bá Fúlàní tó ń pa wá, Ìgbòho fẹ́ bá wọn jà. Ìgbòho fẹ́ bá Yorùbá àkọ́kọ́ àti Yorùbá ẹ̀kejì jà. Yorùbá àkọ́kọ́ tí Ìgbòho fẹ́ bá jà, ó ní ọ̀tá Yorùbá. Ẹ gbọ́ mo ṣe gbọ́rọ̀ ẹ̀. Ìgbòho fẹ́ bá Yorùbá tó jọ́ta Yorùbá jà. Ìgbòho dẹ̀ tó fẹ́ bá Yorùbá tó jẹ́ ọ̀tá Tinubu jà. Àkọ́kọ́ ẹni tó jọ́ta Yorùbá ni àwọn kan tí wọ́n lẹ̀dí àpò pọ̀ tọ́jọ́ mọ́ Yorùbá, tí wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ Fúlàní. Wàláì, wọ́n wà lẹ̀ Yorùbá, Ọlọ́run àlèmọ́ ni. Àwọn kan benefit bàjẹ́ lórí jíjíyàn gbé kan dẹ̀ gbowó tọ́jọ́ mọ́ Yorùbá wa táàtì ẹ̀rù kàn wọ́n rárá. Tẹ́ bá rí tálejò bá wọ̀lú kan tó nawọ́ sí sàrí àfin, tó nawọ́ sí sàrí àfọ́jú, ẹ mọ̀ kó ti lọ́wọ́ onílé nú. Success tí àwọn Fúlàní rí kan jù Nàìjíríà yìí, mo fọlọ́ búra, ó lọ́wọ́ onílé nú. Tó bá succeed ìlú kan nílẹ̀ north, ó lọ́wọ́ àwọn aráàlú yẹn nú. Tó bá succeed ní south south, ó lọ́wọ́ ará south south yẹn nú. Tó bá succeed nílẹ̀ south east, ó lọ́wọ́ south east nú. Tó bá succeed ní south west, ó lọ́wọ́ south west nú. Why tí Nàìjíríà ò fi tí kan kà wọ́n látijọ́ yìí? Torí pé insider wà ń bẹ̀ ni. That is why tó fi lè kàn kà wọ́n, torí pé insider wà ní Nàìjíríà. Wọ́n wà ní àwọn olóṣèlú, wọ́n wà ní lawmakers, wọ́n wà ní lawbreakers. Wọ́n pera wọn lawmakers, both national, state and gbogbo wọn wà ń bẹ̀. National lawmakers, state lawmakers, wọ́n wà. Àwọn agbódegbà àwọn Fúlàní wà nù wọn. We must ask ourselves, 100 million tí Fúlàní gbà, kí náà fi ṣe? Níbo náà ná sí? Ẹ lè délùú wọn kẹ́rin kan kọ́lé rẹpẹtẹ náà, inú igbó náà lẹ́tùn ti bá wọn. Kì í dẹ́sẹ̀ ọgbọ́n náà dá màálù. Àwọn tó ń jí wọn gbé tí ó sì ń give testimony táwa ń gbọ́, kò sí lè wọn àkọsí tó rí wọn tó ń dín ẹyin jẹ, tí wọ́n ń jẹ turkey inú gbogbo wọn. Oúnjẹ tí ò ní mínì ni gbogbo wọn máa ń sọ pé wọ́n ń jẹ fúnra wọn, tọ́jẹ̀ fáwọn náà jẹ. Níbo náà 100 million yẹn sí? Àwọn kan wà tí wọ́n lọ fún láwọn owó yẹn, táwọn yẹn yọ ṣe ń jìlè wọn lọ́wọ́ kúmọ̀ pọ́n ní làákàyè. Wọ́n á dẹ̀ ra weapons fún wọn ní owó yẹn, ó tán. Àwọn kan dẹ̀ di billionaires lójoojúmọ́ látara ẹ̀. Àwọn yẹn gangan ni wọ́n truncate effort àwọn militaries wa àti government in general. Then they continue mounting pressure on federal, while the federal ìjọba pín sí mẹ́ta. We have state, we have local government, we have state, we have federal. Kí ló dé tó jẹ́ pana? Kí ló dé tó jórí tó ń fọ́ local government, orí federal la máa fẹ́ láti máa fẹ́ gba Panadol?
Why tó dórí tó ń fọ́ wọn ní local government, ọ̀dọ̀ federal láti máa fẹ́ lọ gba Panadol? Kí ló dé tó dórí tó ń fọ́ wọn state kan, ọ̀dọ̀ federal láti máa fẹ́ lọ gba Panadol? Whereas wọ́n pe kinní kan ní delegation of power. Òfin ti delegate power sí state àti local government, but we concentrate our own expectation to only federal. There was publication tí mo kà, the last presentation tí mo ṣe ń bí pé 80 billion làwọn government kọ̀ọ̀kan gbà. Publication yẹn was wrong. Mi dẹ̀ tijú láti sọ, the information was wrong. Kì í ṣe gbogbo state ló ń gbé 80 billion. Àwọn kan ń gbà even less than 20 billion, bẹ́ẹ̀ kò sẹ́ni tó gbà less than 15, 18 billion lóṣooṣù nínú gbogbo àwọn state government ẹ̀rí yẹn. In fact, last year wọ́n ti gba 15 billion gbẹ̀yìn. Ogun State àti ìlú kan dẹ̀ ní nọ́mbà less than nọ́mbà 15, 16 billion ní last year dẹ̀ ní. As at this year, kò sí state kankan tó gbà less than 20 billion in a month, kó tó wá kan security vote government. Ṣebí gbogbo state government kọ̀ọ̀kan ló gba security vote? Why are we not asking our state government, kí lẹ̀ ń ṣe sọ̀rọ̀ security? Why is it Tinubu, Tinubu, Tinubu alone? Tó bá pààyàn Bayelsa, wọ́n máa pariwo Tinubu ò secure wa o. What about government of Bayelsa? Tó bá pààyàn Sokoto, wọ́n ní Tinubu ò secure wa o. What about government of Sokoto? What are they doing? Why are we concentrating all our expectation to the federal alone? The power of state has been delegated to the state government, and that's why it's being referred to as number one security. Commander-in-chief of the armed forces of Oyo State is government of Oyo State. Number one security, the commander-in-chief of armed forces in Ogun State is the Ogun State government. Why taburú kan máa ṣẹlẹ̀ ní state kan tó ṣàjẹ́ federal ṣá la máa concentrate agbára lé lórí? Well, we can say because state cannot mobilize military, but state has their own paramilitaries náà tí wọ́n kó kiri. Why are they not utilizing them? Then ṣé kí wọ́n kúkú cancel security vote fáwọn government, ká kúkú mọ̀ pé federal nìkan ni kó máa take care security gbogbo ìlú, ó máa yọlẹ̀? And thanks to Tinubu, torí ẹ̀ ló sọ pé state police máa bẹ̀rẹ̀. We need them. So it is imperative fún race kọ̀ọ̀kan ká ní security outfit tiwa. Ó ní Ìrù Ẹkùn yẹn ṣe bẹ̀rẹ̀. That's why tó fi dá Ìrù Ẹkùn sílẹ̀ fún àwa. Mo gbọ́ pé nílùú kan, bóyá Jos àbíbí kan náà again, ọba kan náà tó ti dá security tiẹ̀ lẹ̀ bíi ti bàbá Ládọjà. Ńgbò bá yá, oníkálukú agbára ẹ̀. That's the only solution. Ìgbòho nísìn, security ti Yorùbá bẹ̀rẹ̀. Àwọn ọmọ repentant Boko Haram rí, repentant Boko Haram ní sínú security yẹn. So àgbọ̀pá àgbọ̀mú ni. We no hear wetin left dem dey talk. Ó lọ́rọ̀ wọn. They will act normally, unlike our military tó jẹ́ pé even the immediate commandant might be part of those agbésùmọ̀mí tí wọ́n dẹ̀ ní mọ̀, tó tún máa jọ ṣe strategic meeting. Wọ́n ṣe tán báyìí, wọ́n gbé fóònù ẹ̀ ló ibi bàbá báyìí, nǹkan tá a sọ rè. And that is why Nigerian military are not succeeding over these guys. That military, any military tá a wà Nàìjíríà, police ni o, air force ni o, custom ni o, gbogbo wọn ní Tinubu, Buhari ti fi proliferize, ló ti kó àwọn repentant sí. Tí tomorrow wọ́n sì ń recruit wọn. Ìlú ẹlọ north, ẹni wọn bọ́ ṣe láwọn repentant, àwọn tó ti pa kúkúrú pa gbogbo, tó ti kó obìnrin pọkùnrin. It is only in South West àti South East inú èrò báwọn ọgbà anybody lóhùn repentant òṣì kan, wọ́n mú wọn báyìí kan mọ bọ́ máa ṣe wọ́n ni. So oníkálukú, race kọ̀ọ̀kan ló nídìí kó ní security, and that is exactly what Igboho is doing now. Tí nǹkan tí Igboho fẹ́ achieve ò bá yé anybody, ẹ pé Igboho kẹ́ bí léèrè. Ẹ yé máa fẹnu bà nǹkan jẹ́. Mistake tá a ṣe lákọ̀ọ́kọ́ tó padà frustrate máa yẹn, We shouldn't repeat the same mistake again. Nísìnyí, Ìgbòho need the cooperation everybody, gbogbo ọmọ Yorùbá. Kíní kan ni mo sọ, mo mẹ́nu bà lẹ́ẹ̀kan, mo dẹ̀ tún wà straight. Let Ìgbòho be extraordinarily careful now. Oríṣi èèyàn mẹ́ta ni mo ló ń bá jà. Ó ń bá Fúlàní apanirun jà, ó ń bá ọ̀tá Yorùbá jà. Ọ̀tá Yorùbá làwọn agbódegbà tó wà ní Yorùbá, tó jẹ́ pé àwọn yẹn gan ló wá dangerous jù kí Ìgbòho ṣọ́ra fún. Ló ṣe jẹ́ pé níwèé ẹ̀ tí Ìgbòho bá lọ, kó mọ kí ló máa jẹ, kó ṣọ́ oúnjẹ jẹ, kó dẹ̀ má trust èyíkéyìí nínú, even náà àwọn ọmọ ogun tó ń kó kiri. Don't trust any one of them. Tálámọ̀ táwọn aráabí máa lò ní òjíṣẹ́ mọ́lẹ́yìn ẹ̀ ní ọmọ ẹ̀rọ àgbà owó rẹ̀. Yorùbá aláìkó owó gan, owó rẹ̀ lọ ṣe báyìí fún ó kú trust ẹ. Kí Ìgbòho ṣọ́ra lẹ́yìn àwọn tó mọ̀ pé àwọn eléyìí o, ọ̀run confam ni. Lẹ́yìn irú àwọn yẹn, irúwọ́ ògiri wa ló máa kó mọ́ra ń sìn tọ́jọ́ lọ tójú ogun. Kó ṣọ́ra. Àìmọye akíkanjú bẹ́ẹ̀ o tọmọ ogun ti mú balẹ̀, not minding the fact pé yà máa jẹ àwọn. Kì í ṣe pé Usman Dan Fodio dédé succeed ní North. Àwọn kan ní wọ́n ta Kánò lọ, ta Kaduna, ta North fún wọn. Wọ́n dẹ̀ jẹ́ ní àtọ̀ àwọn náà kọ́ pa, àwọn náà kọ́ padà nù. Àwọn Ajíkòbò ní Kwara, nígbà tí ọmọ Usman Dan Fodio bẹ̀rẹ̀, àwọn ọmọ Fúlàní tó lọ sí Kwara State, mo ti gbàgbé orúkọ ẹ̀, Jata. Nígbà tí yẹn lọ, òun àti Àfọ̀njá tọ́jọ́ bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ tí yẹn bí kalẹ̀ tó gbógun ti gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yorùbá náà jọ yẹn, wọ́n jọ gbógun wá sílẹ̀ Yorùbá ni, wọ́n jọ mú wọn sóṣogbo ni. Àjíkòbó lórí ló command ọmọ ogun ti Yorùbá tí wọ́n wá gbógun ti Yorùbá. Irú ẹ̀ náà dẹ̀ sì ń lọ dọ́là. Ìtìgbò wọn ṣe kiri kò dùn máwọn kan nú kọ́kọ́ ka kí Fúlàní kan kalẹ̀ Yorùbá ló dùn máwọn kan nú, torí inú ẹ̀ làwọn kan ti ń jẹ. Kò wá yé wọn pé tí Fúlàní bá gbalẹ̀ Yorùbá lẹ́nu, àwọn náà máa kọ́ pa, torí Fúlàní wọn kàn má ṣe rí àwọn náà máa kọ́kọ́ pa. Èyí tó ṣe fún wọn North nìyẹn. 30 ọdún lẹ́nu mi ojú North ti la ọ, àwọn náà ti yarí wọn ń ṣara wa kankan bẹ́ẹ̀ sọ́n lè gbàjọba mọ́ lọ́wọ́ wọn. Àwọn náà jọba lọ́dọ̀ wọn bẹ́ẹ̀, àwọn náà jẹ governors. Tó bá ní kí Kánò mú president wà lẹ́nu, Fúlàní ló máa rẹ̀ ẹ lọ́wọ́ Kwankwaso. Kwankwaso ń ṣe kò ń ṣe Haúsá, Fúlàní ni. Tó fi mọ́ bá wọn, kí lórúkọ former Central Bank governor? Fúlàní ni, kò ń ṣe Haúsá. Gbogbo chief imam tó ń jẹ ní north, 99% wọn lẹ́yìn Borno, 99% wọn, they are all Fulanis. Àwọn tó ń jẹ governors wọn, Fulanis, Fúlàní náà jẹ́. So ọmọ Haúsá ò lẹ́nu rárá ní north. Irú ẹ̀ náà ní ìbáṣẹ́wọlẹ̀ sí wa Yorùbá yìí, kaná ráyè gbalẹ̀ Yorùbá. Kírú ẹ̀ bá máa ṣẹlẹ̀ là ń sọ yìí. Tinubu ò lo Ìgbòho kankan o. Ìgbòho has no place nínú ìjọba Tinubu. Quote me anywhere. Nǹkan tí Ìgbòho bá lọ ní Ìgbòho kọjú mọ́ akáláṣẹ o. Ó lè máa sọ pé ẹ̀yin èèyàn, ẹ lọ dìbò fún Tinubu o. Á sọ bẹ́ẹ̀ gbójèmí náà tí máa sọ nìyẹn, tèmi náà máa sọ nìyẹn tí if I am in Ìgbòho's shoe, that's exactly what I will be saying. Ẹ fẹ́ gba tó tóbi lọ́wọ́ èèyàn kan, ṣé wọ́n máa campaign against ẹ̀ ni? Nítorí wọ́n máa sọ náà ló ń sọ yẹn náà. Bàbá Tinubu ni o, ẹ dìbò fún o, ẹ ṣe kinní kan o. Kò tún lè gba tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀tàn gan kó tó against ẹ̀, kò possible. Ẹnìkan tó lè fún wa láṣẹ go ahead, ìlú ẹṣin, ìrú ẹkùn òní Tinubu, ó number one security man. Wọ́n tẹ̀ fún wa tán nìyẹn, ká secure ìran wa.
Torí tó ń sọ pé ẹ ṣé Tinubu ṣẹ̀ṣẹ̀ ríran ni? Kò ṣẹ̀ṣẹ̀ ríran, ó yé o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ, ọba ṣẹ̀ṣẹ̀ lọ bá Tinubu tó ń ṣẹ̀ solicit fún Ìgbòho. Ẹni tó lè bá Tinubu sọ̀rọ̀ tí Tinubu lè tijú ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ lọ ọ̀dọ̀ Tinubu, ṣẹ̀ṣẹ̀ lọ sọ fún Tinubu pa Ìgbòho ní Tinubu gbọ́, ní Tinubu fi foríjì. So bàbá tó ń kọ̀ wọlé yẹn nínú program yẹn, mo fi ti ara mi gbọ́, wọ́n sọ fún wọn pé ṣé Tinubu ṣe ríran sìn ni, ó fẹ́ lé Ìgbòho ní kí Ìgbòho ṣọ́ra. Ìgbòho kún kíni? Ẹ mọyì ọmọ ogun tí Tinubu ní ni. Power of attorney Nàìjíríà wà lọ́wọ́ Tinubu. Level wo ni Ìgbòho wà nú àwọn tó fẹ́ campaign fún Tinubu? Ìgbà wo ni Ìgbòho dé? Ẹ mọyì ọdún tí Tinubu ti ń bà bọ̀. 2023, campaign mélòó ní Ìgbòho ṣe fún Tinubu tí Tinubu fi wọlé? Ìgbòho was in incarceration, Tinubu dìbò bí ó wọlé ni. Despite gbogbo àtakò tí Tinubu ń rí, Ìgbòho ò lè change àtakò yẹn, kò dẹ̀ lè kàn, kò lè ṣe sí, kò dẹ̀ lè mú kó mẹ́. 50 Ìgbòho, 50 ẹ̀ 1 million Ìgbòho kò lè gbé Tinubu wọlé. Tí Tinubu máa lose, ó máa lose woefully ni. Even kí Ìgbòho 1 million irú ẹ̀ parapọ̀, tí Tinubu bá máa lose, á lose. Kí 1 million irú ẹ̀ kí wọ́n dẹ̀ against Tinubu, tí Tinubu bá máa win, ó máa win. Ẹ jẹ́ ká erase notion yẹn. Ẹ wọ́n fẹ́ lò political thug, wọ́n fẹ́ fi ṣe political thug níbo? Even MC Olúọmọ kò lẹ́nu ọ̀rọ̀ nínú ìbò Tinubu. Agbára tó ní ojú Lagos State lọ. Kí wàá ní pàtí Lagos State ní gbogbo Nàìjíríà? Even Tinubu lost Lagos State, kò tán níbi tágbára MC Olúọmọ wà, ó lose ẹ̀, Tinubu lose ẹ̀. So for us to know that ọmọ ọ̀tá ò ní kankan ṣe nínú ìbò Tinubu, omi tí àgbà Tinubu ti lómi nínú, ó ti lómi ńlẹ̀ ẹ́, ó ti lómi nínú tẹ́lẹ̀ kójò tó rọ̀. Ẹ gbàgbé Ìgbòho pẹ̀lú Tinubu. Tinubu fẹ́ràn Ìgbòho lọ́wọ́, ó fẹ́ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́ látara Ìgbòho ni. Tinubu fẹ́ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́ látara Ìgbòho. Àwa làwa ní ìdí nǹkan lọ́wọ́ Tinubu. Ọlọ́dẹ̀ ṣeun, wọ́n ti approve ẹ̀ fún wa, dúpẹ́ fọlọ́run. Ẹ gbàgbé tó kù, ẹ gbẹ́nu kúrò lọ́rọ̀ Tinubu àti Ìgbòho. Ẹ má ní notion burúkú ẹ Ìgbòho, Tinubu fẹ́ lò Ìgbòho ni lò fún kíni? Ẹmọ ọlọ́mọ ń já síbi já sọ̀hún káàkiri. Ó ní sìn okun tó lọ yẹn, èló lẹ fún ẹ̀yin tá ẹ̀ ń tọrọ tọrọ nínú yàrá yín? Ẹ wà pẹ̀lú ìyàwó yín àtọmọ. Ìgbòho wà lókun nítorí ọmọ Yorùbá. Tó bá kò lókun, ó lọ Àkúrẹ́, ó lọ gbá, ó lọ Oǹdó, ó lọ kinní kan. Èló lẹ fún náà? Mọ́tò ẹ̀ tó rú kiri, ẹ mọ iye tó ń fepo sí mọ́tò sí? Ó tún jẹ́ Hilux. Ṣé ẹ mọ iye tó máa kún? Ẹ mọ iye epo tó máa kún ní ti Nàìjíríà sọ yìí? Hilux tó kò lè ná less than epo 120,000. Ṣé ẹ̀kan ṣo dẹ̀ ló máa repo tó máa fi lọ, tó máa fi bọ̀? Ẹni mélòó ló dákọ́ bọ̀ fún nu yín? Kò gbowó lọ́wọ́ anybody o. Ó tún ti bẹ̀rẹ̀ o, ó ní bẹ̀rẹ̀ sí ní dààmú kiri o. Ẹ̀yin kan wá jókòó sí kọ́nà kan, ẹ̀yin sọ kákàkàkà. Instead kí gbogbo wa tó this time around, kí gbogbo wa sọ di àgbọn, kájọ gbé papọ̀. Ìgbòho need our prayer now and he needs our support. Tá a bá lè mú sí, tá a lè yọ kúò, ká ṣẹnu wa ń gbọ́ lágún, ká má jókòó sí kọ̀rọ̀ kan tó máa pète ọ̀tẹ̀ mọ́ lórí mọ́. Ìtẹ́rí tí Ìgbòho ń ṣe ní okun yẹn, campaign ló ń ṣe àbí? Ó lọ campaign fún Tinubu bẹ́ẹ̀ lójọ. Èèyàn sọ fọ́ba pé ẹ bá mi bẹ governor, ọ̀sẹ̀ 2 péré ti tó mi láti lò nínú ìlú yìí, kẹfẹ̀mí àti Fúlàní lẹ́nu gbó. Campaign yẹn bí mo báwọn èèyàn ṣe kí ń rọrí. This is the time tí Ìgbòho nídìí, tó nídìí support oníkálukú wa, support tá a fún níta kọ̀kọ́. Eléyìí ti yàtọ̀ sí yẹn sìn. Gbogbo state ní Tinubu ní Ìgbòho máa kárí this time around. Gbogbo state yẹn dẹ̀ ní kọ̀ọ̀kan ní kó máa fún Ìgbòho ní support, torí iṣẹ́ wa ló ṣe. Ẹ wo gbogbo èbútọ́ ọmọ Yorùbá bú, tó bá jẹ́ mi láti sú mi, kò sú o, kò rẹ̀, ó tún sì dààmú kiri, ó tún ti bẹ̀rẹ̀ dààmú mi irú tó ṣe 2021. He has started again. Ó ṣe ń dààmú lọ, dààmú bọ̀. Ẹni bá fún 10,000 kó nawọ́ sókè. Nígbà tí èmi jẹun tí mo yó tán o, Receipt owó tí mo send sí Ìgbòho rè kó fi repo sí mọ́tò. Kò béèrè ₦1 lọ́wọ́ ẹnikẹ́ni nínú wa. Ẹ̀yin kan jókòó sí ìlú òyìnbó, ẹ sọ kábàkàbà. Ẹ̀yin kan jókòó sí Nàìjíríà, ẹ sọ jágbàdàgbà lẹ́nu. Ẹ wà pẹ̀lú ìyàwó àtọmọ yín. Is taking his risk. Tó bá plan fún kọ́ńbì tó bó ṣe ń káàkiri yẹn, kí lẹ́mọ̀ tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà? Ìlà jókòó sílẹ̀ Yorùbá ìlà wà tí bàbá kan fọ́nbù lọ́yọ̀ọ́, á fàlẹ́ Fúlàní lọ́wọ́, á sì padà lẹ́yìn rẹ̀. Bàbá yẹn ti kú ni. Bàbá Ọ̀yọ́ tó ń sọ̀rọ̀ ǹjọ́ sí Sunday, Sunday ọmọ bàjẹ́ o, á fọ̀ lé Fúlàní lọ́wọ́, á sì padà lẹ́yìn rẹ̀. Ẹni bàbá yẹn ti kú àbí kò sí láyé mọ́? Ṣèbí gbà tó ń retí ló dé ló ṣẹlẹ̀ yìí. Ẹ mọ iye Yorùbá tó ń plan fún Ìgbòho gbogbo gbà pé kí Fúlàní mú. Despite that, that man doesn't care. This is the time káwa Yorùbá ká panu wa mọ́. Tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ ẹ máa sọ, ẹ sáfọwọ́ lẹ́rùn, ẹ máa wo event tó unfold lọ́wọ́lọ́wọ́. Wọ́n pọ̀ bíbá lórí Facebook. Go and look at their comments. They hate him with fault. Ìgbòho kò ní anything, kò ní any impact nínú òṣèlú Tinubu rárá o. Tí Tinubu bá máa wọlé, á wọlé straight. Tó bá dẹ̀ bá lose, á lose straight. Ìgbòho wà ńbẹ̀, kò sí Ìgbòho ńbẹ̀. Ìgbòho, Tinubu tí ó ti ń ṣe gbèsè ayé ẹ̀ kí Ìgbòho tó dé. Kí Ìgbòho tó jọyìn òṣèlú, Tinubu ti ṣe senator kọjá. Ọjọ́ òní Ìgbòho dé olóṣèlú? How old was Ìgbòho ní 1992, 93 tí Ìgbòho wà senate, tí Tinubu wà senate? So ẹ má máa ká má máa fi ọ̀tẹ̀ bà nǹkan tó ti dáa jẹ́. Bàbá ni Tinubu jẹ́ sí Ìgbòho. Tọmọ bá dẹ̀ gba nǹkan lọ́wọ́ bàbá ẹ̀ does not mean pé Olúwa fẹ́ jẹ́ kí bàbá ẹ̀ ṣoríire rárá o. Tinubu has his own, he has his own plan, he has his own system, he has his own team. Igboho is not even in his team at all. Wàláì, tó bá ti dáríjì Ìgbòho ní òní kí Tinubu má wọlé. Láìsí Ìgbòho ń bẹ̀, Tinubu á wọlé. So owó tẹ́ bá rí tí Ìgbòho ṣe, àníkún ànímọ́ ni. Òun play role tiẹ̀ ni gẹ́gẹ́ bí ẹni tó ṣe lóore. That is just what I want us to know. Gbogbo wàhálà tí Ìgbòho ṣe lọ́sàn-án lóru torí Yorùbá ni. Kò máa ń yé mi náà, máa ń bira mi, kí ni máa yìí rí gbà ní wàhálà tó ń torí wa ṣe? Àkókò appreciate ẹ̀, àtúndókò síbi kan tó máa sọ̀rọ̀ burúkú sí náà ni. Torí kémi àti yín ká lè gba freedom, kí Fúlàní má pa àwọn ọmọ wa run, kọ́ má pàdílé wa run. Ẹ wò, ká sòdodo fúnra wa, àwọn tó kàn ló mọ̀. Ẹ lọ bí àwọn family tí wọ́n ti gbé family wọn. Fúlàní tún ṣe dé fún wa débi wípé àní wọn gbowó lọ́wọ́ ẹbí kan, wọ́n á dẹ̀ tún pọ̀ ọmọ wọn. Ṣé kò yẹ kí yẹn stop Nàìjíríà ni? Kò yẹ kí yẹn ká wa lára nílẹ̀ Yorùbá? Àwa rẹ̀ tó dìde tó volunteer ara ẹ̀, ó yẹ ká máa fi àdúrà ràn lọ́wọ́ gidi ni. Kódà wàá bá rí Christian tó lè ṣe ìṣòro torí tiẹ̀ kan ṣe, bí Muslim bá lè ṣe tàjúdù torí tiẹ̀ kan ṣe. Àwọn kan wà tó ń stigmatize, olóṣà ni, oníkìíní kan ni. Àwọn kan wà tó ń stigmatize, ó ti di olóṣèlú. Kí ló dé? Ṣé ìràn yìí nìkan ni? Ṣé ìran yìí nìkan ni? Ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù Ọlọ́run. Ó ga o. Ìkan pè mí jọkàn, "Bàbá Gbàgede, why are you overhyping this man? Why are you overhyping him? Ẹ ti lè hype ẹ̀ jù. Kí ló ṣe gan téèyàn ṣe rí?" Èsì kan péré mo fún tó dẹ̀ pa fóònù ní ìgbà sọ gan ju pé ẹsẹ̀ má bínú o. Ìlú wo lẹ wà? Ó ní Canada. Ọdún wo lẹ ti wà bẹ́ẹ̀? Ó ní 16 years ago. Ó ní ẹ̀sà, ọdún kẹlẹ̀ ní ti Fúlàní ti gba wá Nàìjíríà? Kò ní since 2015 tó ti bẹ̀rẹ̀. Ẹgbẹ́ ló lẹ ti wá Nàìjíríà láti jọ́ yẹn? Owó òun kẹ̀ owó dé Nàìjíríà láti jọ́ yẹn o. Láti 2015 ẹ̀wà Nàìjíríà, kí n fẹ́ wá ṣe ọ̀rọ̀ kan? Èsì kan péré mo dẹ̀ fún, ó pa fóònù mi. Oníṣẹ́ rí pọ́ máa lè lẹ́yìn ẹ̀yìn sákí Fúlàní máa ń pa yín ẹ torí ẹ̀ wá Nàìjíríà since 2015. Ẹni wá sọ pé Lion Den yẹn gangan lòun lọ lẹ wá sọ pé lẹ ń fẹnu àtẹ́lù pé mo wà mo fa ẹ̀yin ò ṣe máa bọ̀ kẹ́yìn náà wá lọ Lion Den. Ẹ̀yin tẹ́ lè wọ Nàìjíríà tẹ́ ń sá, Àtẹni tó sọ pé kìtì ẹ̀ ṣe Nàìjíríà nìkan, ibi táwọn Fúlàní wà yẹn gangan lòun korí bọ̀, tó dẹ̀ korí bọ̀ tá à ń rí. Ẹ wá ní mo wá fa hype ẹ̀ ṣẹ́yìn ní kí n máa hype. Ó pa fóònù ṣe, kò sọ ọmọ mọ́jú ló pa fóònù mo gbé tí kò gbé mọ́. There are a lot of people like that, and you are telling me I'm overhyping him. Ó ṣe ẹlò àmàlà freedom fighter ni. Àwọn tó ń ṣe àmàlà freedom fighter, ṣé ẹ gbàṣírí ìṣòwò rẹ̀ tó tú? Ẹni náà fẹ́ ṣe president tó gba $80,000, tí ó dẹ̀rẹ̀ ní ti ẹ̀fẹ̀ gbẹ́, kò ní party chairman, kò ní secretary, òun nìkan náà ní gbogbo ẹ̀, òun náà ní presidential candidate. Ó kàn ẹ̀rí kó kàn dá society tó máa fi gbowó wọlé lẹ̀, ó tán, ó lóun fẹ́ ṣe president. Ìyẹn ló ń pe Ìgbòho lámàlà àmàlà freedom fighter lẹ́nu ẹ̀. Inú mi dẹ̀ dùn pọ̀, Ọlọ́run padà fún lésì. Ọlọ́run fúnra rẹ̀ ló mọ̀ọ́mọ̀ yẹpẹrẹ Sowore. Ẹni rí lára ẹ̀ kò fẹ́ jẹ president. Ẹ wàá mọ iye àwọn tó ti dáwó fún. Ọlọ́run á yọ́nú sí wa. So Ìgbòho mean business and is doing his duty for sure. Ìgbòho is never a politician, is never a candidate. Yes, candidate kan ṣe lóore. Ṣóòbí ni kó máa pariwo pé kẹ́ dìbò fún ni? Ṣóòbí lórí ìrísẹ̀ ibi tó wà? Ṣóòbí ló fún freedom? Àbátìkù ni kó máa pariwo pé kẹ́ dìbò fún? Tó bá dárúkọ kankan náà méjì, àwọn èèyàn àjọ rẹ̀ wàhálà, àwọn tó ń bù yẹn ní wọ́n máa support yẹ, but torí pé tó hate ló ń support ẹ. Normal Yorùbá náà, kò sí big deal. Ó lè hype ẹ̀, ó lè sọ pé kán dìbò fún Tinubu. So does that mean anything? Ṣé Tinubu ló wáyà pé má bá mi sọ fún wọn kán dìbò fún mi? Ṣé tèmi sọ látijọ́, ṣé Tinubu ló wáyà mi? Mo tún fọlọ́run tó dá mi búra, mi rí Tinubu sójú rí lẹ́yìn pé mo rí inú tẹ́lẹ̀, mi rí rí wọ́n náà, wọ́n bá àríra ní gbóhùn ẹ̀rí pé ó bá mi sọ̀rọ̀ rí, kó ṣẹlẹ̀. Irú mi, èmi irú mi, Tinubu bá máa bá sọ̀rọ̀. Àwọn ẹlẹgẹ́ mi àbí kan fẹ́ kúlẹ̀ lórí gan pé bá wọn sọ̀rọ̀ pé wá irú mi. So Tinubu is an institution on its own. Tinubu ti ní political kìíní ẹ̀ tó team ẹ̀ tó ń bá bọ̀. Ọlọ́run á yọ́nú sí wa. Advice mi fún Ìgbòho ni pé kó ṣọ́ra, kó ṣọ́ra gan, pàápàá jùlọ àwọn tó ń kó kiri nísìn. Ọ̀rọ̀ dàbí ti tẹ́lẹ̀ mọ́ o, tó jẹ́ gbogbo Yorùbá pátápátá ló like ẹ̀. Gbogbo Yorùbá tó bá tẹ̀lé ń gbà yẹn níbi 2021 yẹn, everybody ṣe trust. Ó rí Yorùbá ti sìn, àwọn kan wá láti wá gbé ṣubú ni o, àwọn kan wá láti wá poison ẹ̀ pàápàá, àwọn kan wá láti wá rí ṣubú ẹ̀. You have to be very, very, very wary of them. Kódà bá tún ṣe ń sọ yìí, àwọn kan wà nínú ìjọba tó máa ní agent nínú ìlú ẹkùn yẹn. Like seriously, àwọn kan wà nínú ìjọba tó máa ní agent nínú ìlú ẹkùn yẹn tí wàá dẹ̀ rò pé they are your loyalist, whereas ó ní mission tí wọ́n bá wá síbẹ̀. Ojúlá alákànfin sọ́rí ló gbọ́dọ̀ jẹ́ sí Ìgbòho. You must be very, very wary of them now and very, very suspicious of everybody. Lẹ́yìn ìyàwó ẹ̀ àtàwọn kọ̀ọ̀kan tó mọ̀ pé confidant ẹ̀ ni wọ́n. Láì jẹ́ yẹn, má trust ẹnikẹ́ni. Strategy ẹ̀, má release ẹ̀ fún anybody. N tó ń pa wọ́n nìyẹn nu military o. Ṣe pé wọ́n á ti jọ jókòó, wọ́n á ti jọ ṣe meeting, ó ṣàdí dandan kan strategize bí báyìí là ń lọ o, nǹkan báyìí la fẹ́ ṣe o. Kán tó ṣe tán pa, wọ́n ti gbé fóònù, wọ́n ti sọ fáwọn tó fẹ́ lọ bá wọ́n yẹn, ti múra dè wọ́n. Má ṣe bẹ́ẹ̀ nínú òru ẹkùn ẹ o. Ẹ bá ń lọ Èkó, sọ fún wọn pé lọ́la Ìbàdàn là ń lọ o. Oníkálukú ti jáde tọkàn ti mórí lọ́nà Ìbàdàn, kẹ́kọ̀ọ́ yí padà bíréèsì, ó yá, ọ̀nà Èkó yá. Gbogbo tó bá máa dẹ́lẹ̀, wọ́n á ti dé sí Ìbàdàn, Èkó níwọ̀ máa lọ. Ológi ní báyìí lẹ́dìí tó pé ìmọ̀ bọ́ àbá òní ò bá ṣe máa ń sọ̀rọ̀. Ọlọ́run á máa ṣọ́ ẹ lọ, ṣọ́ ẹ bọ̀. Gbogbo Yorùbá, gbogbo abiyamọ ayé, táǹkà nídìí ká máa tọrọ fún Ìgbòho ni. Ó tún ti dìde o, ó tún ti bẹ̀rẹ̀ o. Màmá kan, ó ti pẹ́, ti tó bí oṣù kan sìn, Láti Kwara. Ìyá ẹ̀ wà nú àwọn tí wọ́n pa ọkọ ẹ̀ nílùú kan ní Kwara State. Ìyá ẹ̀ ṣe àdúrà gan fún Ìgbòho, ṣàdúrà gan. Bó ṣe yẹ kí gbogbo abiyamọ máa ṣe nìyẹn o. Bó ṣe yẹ kí gbogbo abiyamọ ṣe nìyẹn lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo àwọn tá a bá fẹ́ kọ́ ọmọ tiwa náà ṣe oríire, oníkálukú máa fàdúrà ràn Ìgbòho lọ́wọ́ ni. Àsìkò tá máa máa ra ọ̀tá sí lẹ́sẹ̀ kọ́ yìí, gbogbo dààmú tó ń dààmú kiri, kò sẹ́bí Ìgbòho Nàìjíríà o. Ìran Yorùbá ló nífẹ̀ẹ́ sí o, ló ṣe ń dààmú o. Gbogbo àwọn tó bá wá ṣubú ẹ̀, Ọlọ́run wà níbẹ̀ tó ń wo gbogbo wa o, torí pé onítọ̀hún àjábọ̀, kódà kó wà lájà 10 àríbọ̀, kódà kó wà nù plane àríbọ̀ báyìí tí gbogbo ayé àrí tá a fọ́nká sílẹ̀. Gbogbo ẹni bá ń fẹ́ kó ṣubú. Ẹ kí n tó conclude fídíò yìí, torí pé fídíò táwọn èèyàn sọ̀rọ̀ sí gan wípé ó campaign fún Tinubu, ẹ Tinubu ló lò, máa ní kán play fídíò yẹn fún wa ká wò. Tó bá jẹ́mi náà ní sẹ́ẹ̀ ìtí Ìgbòho sọ, èmi màá sọ. Ẹ̀yin ya wa, ẹ lọ gba PVC yín, ẹ lọ ṣe kinní kan kinní kan, ó normal. Ó dé address gbogbo Yorùbá lórí security, everybody lè mọ nǹkan tó wá ṣe ní ọ̀kùn àbí okun. Everybody lè mọ̀ pé tó security látòrí ẹ̀ wá o. Gbogbo ìlú kọ̀ọ̀kan, gbogbo bí àwọn àdúgbò yín kọ̀ọ̀kan, àwọn agbègbè yín bí park gan ló ti lọ bá wọn ṣe meeting yẹn. Màá ní kán play fídíò yẹn ni màá fi kásẹ̀ ńlẹ̀ gbẹ̀ká tó lọ àádókè lọ́hùn níbi tí àwọn tí wọ́n san owó dictionary pé ká máa bá wọn polówó. Bóyá ẹja débẹ̀ lọ.
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ jòjì, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kí èdè Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tẹ́gun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì kún fọ́fọ́. Láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 74 01222557. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: 08130672361.
Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fù Road, Yanko Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó.
Kò ṣeé má ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Dictionary yẹn rèé. Ẹni tó bá ní interest, ẹ pé àwọn numbers mẹ́rẹ̀ẹ̀rin yẹn, àwa mẹ́rẹ̀ẹ̀rin tán advertise nínú ẹ̀. Ẹ lè pe Bàbá Gbàgede Mọ̀, ẹ pé nọ́mbà mi as usual, gbọ́ everybody mọ nọ́mbà mi, 08130672361. Ẹ pé phone number mi tẹ bá ní ìdẹ lọ́dọ̀ tèmi. Tó bá jẹ́ pé Ìbàdàn or Ọ̀yọ́ State ló sún mẹ́yìn, ẹ lè pè wọ́n nìbàdàn. Àdírẹ́sì ti Ìbàdàn bá mi ṣó ẹ, ẹ máa rí nọ́mbà yẹn. Nọ́mbà Ìbàdàn tí a lò síta, òun náà ní kẹ́ ẹ pè. Ẹ bá ti pe bàbá yẹn, wọ́n á dá yín lóhùn. Tó bá dẹ̀ jẹ́ Èkó ni, nọ́mbà tèkó yẹn náà, òun náà ni ẹ̀ wò yìí, òun náà ní kẹ́ ẹ pè Prince Titus Amusan. Ẹ pè nọ́mbà wọn, 08030671417. Ẹ pè fóònù nọ́mbà wọn ní Lagos State. Tó bá jẹ́ pàwọn lóhùn yìí kẹ́ ẹ bára, ẹ pè fóònù nọ́mbà wọn. Tó bá jẹ́ bàbá Gbàgede Mọ̀, ẹ pè tèmi. Tó bá jẹ́ tìbàdàn, ẹ pè ti bàbá Ìbàdàn náà, Chief Sunday Agbọ́dúndé, 0816363269113. Ẹ pè fóònù nọ́mbà wọn. Tó bá sì jẹ́ UK lẹ́yìn wà, irú tẹ́ máa sọ pé ẹlòmíì máa ní tọ́jú ẹ, ẹlòmíì dẹ̀ máa, tó bá yẹ pé ibi tí àwọn Fágbọrún wà ó súnmọ́ yín ní UK, tẹ́lẹ̀ mọ̀ pé lè rí gbà, ó wà very good kẹ́ pè wọ́n direct, kẹ́ gbà ń bẹ̀. 119, 119 Little Horton Lane, Bradford ni wọ́n wà ní UK.
+44 +447 401 222 557. Phone number tí wọ́n nìyẹn. Ẹ pè wọ́n bẹ́ẹ̀, wọ́n á darí lóhùn. Tó ẹ jẹ́ kí n fi wálẹ̀ pẹ̀lú ohun tí olóyè Ìgbòho sọ ní Òkun, ní ìlú Òkun ní Kogi State. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ, torí lẹ́yìn tó wọlé lọ bá ọba ẹ̀, ó rán ọba sí governor. Ó dà pé governor fún l'approval lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ ó pe àwọn èèyàn jọ sí park, wọ́n dẹ̀ bá wọn sọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ìjọba ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fẹ́ ṣe yìí, kọ́lọ̀ fi ràn wọ́n lọ́rùn. Gbogbo àwa ọmọ Yorùbá tí a bá ti gba PVC, ẹjá lọ gbà á. Ẹ dákun, ẹ wọlá Ọlọ́run, owó tèmi, ẹ bá mi dìbò fún wọn lẹ́lẹ́ẹ̀kejì, torí pé àǹfààní tí mo rí láti wá bí lénìí, ọlá Ọlọ́run, ọlá àwọn náà ni. Bí ọba sí Ọlọ́run àti wọn, ó ṣe ṣe kí mi bá tiẹ̀ wá bí màá yọ wọlé mi. Ọ̀pọ̀lọpọ̀ ní fojú kàn mí bí mo ṣe máa ń yọ wá dùn bàbá mi lọ́wọ́ olóògùn, màá yọ wá. Àwa ọmọ yọ kiri nínú igbó, ìjà yóò nígbò ń jà dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fún pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí, bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́jẹ́ kẹ́mi gbogbo. Lẹ́yìn náà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, gómìnà Kogi State, bàbá wa Òdòdó, because àwọn náà fi àyè gbà mí láti wá. Bẹ́ẹ̀ gbogbo ibi tí ààbò Kogi State délé ní, ọlá Ọlọ́run, ọlá wọn náà ni. Ká dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi gan. Wọ́n bá etí ikú sí nígbà tí ó kàn wọ́n, òrùlé lè gún wọn gbé, wọn ò lè débi tí wọ́n wà torí security ti ń tẹ̀lé wọn pọ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ pé wọ́n ti ẹ̀ lísìn, inú wọn ò dùn sí gbogbo tí ń ṣẹlẹ̀ sí wa nílùú Kogi pátápátá. Ọlọ́run jẹ́ kí wọ́n láṣeyọrí, wọn ò ní sàṣetì láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ fún wọn dáadáa. Lẹ́yìn náà, mo kí àwọn kábíyèsí wa, gbogbo kábíyèsí aládé ní ìpínlẹ̀ Kogi. Kábíyèsí, mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ìdọ̀bálẹ̀ ni à ń kí ọba, pàápàá jùlọ bàbá wa, olórí wa pátápátá, ọba ró ti ìlú Kàbà. Ẹgbẹ́ mo ṣe Kàbà, ọba ró ti ìlú Kàbà. Mo ṣe Kàbà, ṣe kábíyèsí. Ẹ ṣe kábíyèsí, ẹ kó nílẹ̀ dáadáa. Mo wá fi bàbá mi Olújùmọ̀, mo fi kí gbogbo àwọn ọba tí ó kù ní ìjókòó. Ọlọ́ba ṣe kábíyèsí fún wọn náà. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí yóò gùn, á rí i pẹ́. Ìlú Kogi ò ní bàjẹ́, ogun ajínigbé ò ní borí wa. Ìlú Kogi ò bá bàjẹ́, ìlú Kàbà tó kú pátápátá ò ní dàrú. Àwa láborí àwọn ọ̀tá wa, àti ẹ̀ ti borí wọn, torí ńgbà tí Ọlọ́run ti lè fi ọgbọ́n sí gómìnà wa lórí pé ẹ jẹ́ ká fẹsẹ̀ lébọ̀ ọdún. Gbogbo àwọn security officer wa, sójà ní DSS, ọlọ́pàá, civil defence, wọ́n ń gbìyànjú gan. So àwọn bàbá rẹ̀ ní àgbájọ wọn la fi ń sọ̀yà. Gbogbo àwọn ọdẹ ìbílẹ̀ wa not try ká tọrọ ìmọ̀ bí àwọn alálùfáà àtàwọn pásọ̀ ṣe máa ń sọ, torí ìbílẹ̀ lèmi, ká tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn tó ti gbógun yẹn lọ. Gbogbo àwọn tó kù wà ní gbógun lọ.
Àṣẹ wà.
Ohun tí mo wá síbí ni pé láti wá fi ọwọ́ kún àwọn security wa tí wọ́n ti ń ṣe wàhálà yẹn. Gbogbo àwọn sójà ní DSS ní civil defence ní àtàwọn vigilante tìbílẹ̀, gbogbo àwọn ọdẹ pápátá tá a jọ jó yẹn, ẹni pé ijó ṣẹ́gun la jọ jó. Mo wá bí láti wá fi ọwọ́ kún wọn lọ́wọ́ ni. Àwọn bàbá mi ní àwọn fẹ́ mi láti wá fi ọwọ́ kún wọn, kájọ sí kájọ wọnú igbó ti àwọn kọ̀lọ̀rọ̀ sí èèyàn tí wọ́n ń dà wá láàmú. Ẹ dẹ̀ mọ̀ wípé tí a bá sọ wípé atógún, atógba, atókìní kan, atógbangba sùn lọ́yẹ́, tí a bá tí ì dánra wò, èmi máa ń sọ fáwọn tí mo sọ wípé ẹnu lègbò ń lò, màá ní Ọlọ́run ó da ẹ̀mí àti ẹ̀pọ̀ ńjọ́ kan, ó rí pé ní ọ̀sẹ́nu. Ọ̀rẹ́ mi kan bẹ́ ń bí Pàdágẹ́rí, ọ̀rẹ́ mi tí mo ti mọ̀ tipẹ́tipẹ́ ni, ó ti pẹ́ gan, Panorama. Pàdágẹ́rí, ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni, alásìkà rẹ̀ ó wà bí.
Òun àti current ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni wọ́n. Ó ti pẹ́ gan látìgbà tí mo ti wà ní Mọdákẹ́kẹ́ láti ọjọ́ rẹ̀, nígbà tí wàhálà kan ṣẹlẹ̀ ní ìlú wọn ní Kàrẹ́ láàrin bàbá wa ọwọ́ alẹ́ àti mọ̀mọ́ ni mo wá lu yẹn ń gbà yẹn. Òun mọ̀ mí díẹ̀, ó mọ̀ mí díẹ̀. So mo wá ń fi Ọlọ́run bẹ gbogbo àwa ọ̀dọ́, ẹni ká fọwọ́sowọ́pọ̀. Sọmọ yìí pé àwọn bàbá wa ní olè ò lè dàgbà wọ́n mọ̀ sí lójú fìrí. Ẹ dákun, gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá àbí anybody tí ìbàjẹ́ tó wà nùlù tí ọ̀ ń fọwọ́ support àwọn bòròró tó ń jiyàn gbé, tẹ̀ ń gba owó, owó ìparun lẹ̀ ń gbà. Ẹ mọ̀ pé àwọn bàbá wa ní ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lóhun. Nígbà tá a bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ara wa nínú pápá ń sìn dájọ́ gbé bọ́ọ̀lù lẹ̀, torí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá la fẹ́ jọ gbá àti aláfọwọ́gbá. Ẹni tí ẹ̀ ń gba owó òde lọ́wọ́ àwọn bòrò tí ń jiyàn gbé, tí ń jẹ́ àwọn bàbá mi àtàwọn bọ́dà mi gbé àtàwọn ọmọ mi tí wọ́n jọ wọ́n lóko, ẹ lọ sọ fún wọn pé ìkómọ tá a dájọ́ sí ni. Gbogbo àwọn tí bẹ́ẹ̀ ń gbòòrò tó ń ṣiṣẹ́ wọn, kò sí tó kàn wá. Fúlàní tí ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́, tí ò jalè, tí ò jíyàn gbé, kò kàn wá pẹ̀lú ẹ̀. Ààbò àwọn bàbá wa ni wọ́n wà. Ṣùgbọ́n gbogbo Fúlàní tí ò níṣẹ́ kankan mọ́, tó jẹ́ pé owó ìparun, owó òfò lẹ́yìn fẹ́ mọ́ gbà, owó táwọn bàbá bá dákúdákú nù nù tútù ní òjò tí wọ́n á kún nǹkan jọ, ẹni kan mọ̀ kó wá, ìyẹn lẹ́yìn fẹ́ mọ́ gbà. Ọmọ tí ó ní ìyá òun ò ní sùn ni, òun náà ní fi ojú ba ọrùn. Bóyá à ń dànù ni, bóyá à ń lérí ni, bàbá wa jọ bọ́ sínú pápá, àjọ dára o, àjọ mọ tí ń ṣẹlẹ̀. Ohun tí a ní ìlọ́wọ́ gómìnà wa ní Kogi, bàbá wa Òdòdó, ní kí wọ́n sọ pé ẹ̀yin ọmọ mi, tẹ́ẹ̀tì ẹ̀ ń dànù, tẹ́ẹ̀ ń lérí, tẹ́ẹ̀ ń fi halẹ̀ gàrà yìí, ẹ bọ́ nù pápá pẹ̀lú àwọn bòrò tí ń dín yẹn gbé. Tí bàbá bá ti sáì tẹ́lẹ̀sì, mo dẹ̀ mọ̀ pé bàbá sáì torí pé ọmọ bàbá ni gómìnà. Bíbélì ní ọmọ bàbá ni èmi ń ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù, torí pé bàbá mi ni ó nílẹ̀ ló sì ní gbogbo nǹkan. Ọkàn mi balẹ̀ láti so ohun gbogbo. Àwọn bàbá mi ni wọ́n nílẹ̀ okun. Gómìnà wa Òdòdó lólókun, ó sì ló wọn ọ̀fẹ́ kẹ́ wọn jí àwọn tí wọ́n dìbò fóun gbé. President Bọ́lá Ahmed Tinubu ní àwọn tóun ń ṣe president lé lórílẹ̀ jí gbé, ó sì ti bá gbogbo gómìnà sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ wá àwọn ọ̀dọ́ àtàwọn security men kẹ́ fọwọ́ kúnra yín lọ́wọ́. Àwa ọ̀dọ́ tá a mọ̀nà ìlú, àwa la máa lead àwọn security men pé ẹ̀ka lọ báyìí, ẹ jẹ́ ká rìn báyìí. Nínú pápá ń bí ni wọ́n wà, kì í ṣe ní ògbóró. Ẹ jẹ́ ká jọ wọ pápá mọ̀ ẹ̀mọ́ pé pẹ̀lú ògbó Ọlọ́run, àlàáfíà ọjọ́ wà láìpẹ́ yìí. Ìlú okùn ọ̀ní bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n ń wá àwọn àjòjì tó láwọn fẹ́ ba ìpínlẹ̀ Kogi jẹ́, Ọlọ́run balẹ̀ àtọ̀nà wọn jẹ́. Gbogbo ẹni yòówù tí ìbá jẹ́ ọkùnrin, obìnrin tí ń ṣe agbódegbà fáwọn tí ń dín ẹ̀gbẹ́, ọ̀run ó fi wọ́n hàn, àwọn alálẹ̀ ó fi wọ́n hàn, àwọn alálẹ̀ ó tú àṣírí wọn. Àwọn ò lọ rí àbọ̀ rí àṣírí gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ibi yóò sì tú. Àlùbáríkà àwọn bàbá tó jókòó ń bí, àlùbáríkà àwọn tó lọ ń kúlẹ̀ ayé lọ́wọ́. Ojú bàbá wa yìí, nígbà tí wọ́n bá lo bí 140 years sínú ayé, kábíyèsí, àwọn kábíyèsí tó jókòó yìí, wọ́n wá máa fi pè pé nígbà kan tí àwọn ajínigbé òjá gbádùn náà lò ó, gómìnà tí ń bẹ lórí oyè ńgbà náà, Òdòdó lórúkọ ẹ̀. Ó wá ní kí n pe ọmọ mi kan kó kún àwọn security men àtàwọn ọdẹ àtàwọn fìgìláńtẹ́ lọ́wọ́. Orúkọ ọmọ náà nígbà náà ó kúlà, ó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ ọmọ náà ní Sunday Igboho. Ó sì rí nìyẹn. So láìpẹ́ láì jìnnà, gbogbo wọn mọ̀ dúpẹ́ fọlọ́run, a mọ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, a sì mọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa, torí pé gómìnà yẹn ń gbìyànjú, ìgbìyànjú tó lágbára ni wọ́n gbà. Mo fi Ọlọ́run tó lẹ̀ mí èmi búra. Mi ti pọ̀ látàlẹ́ àná tí mo ti dé lórí sí kọ́ńsì pẹ̀lú àwọn bàbá wa pé gbogbo gbèsè tó ń gbé yẹn, àwọn fọwọ́ sí àlàáfíà wà, àlàáfíà làwọn náà tẹ̀lé lọ́wọ́. Sẹ́wọ̀n pé irú gómìnà bẹ́ẹ̀ lẹ́ka mọ gbàdúrà ọmọ wà nípò, yàtọ̀ fún àwọn gómìnà tó yẹ pé àwọn ọmọ mú sápò ara wọn, ẹ wọn bá jí gbé kọ̀ọ̀kan wọn. Ọlọ́run jẹ́ mi gómìnà wa yìí wọ́n sàmì abẹ́ nífẹ̀ẹ́ wọn ni, ẹ sàmì dáadáa. Àwọn ni wọ́n jẹ́ kí n wá bí àtàwọn bàbá mi náà jẹ́ n wá. Abẹ́ nífẹ̀ẹ́ mi ni, ẹ fẹ́ kí n fọwọ́ kún yín lọ́wọ́ rárá. Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín. Ẹ níbi ẹrù èrè, ẹ sì ní dẹrù ajínigbé, wọn ò ní dá àwọn ọmọ yín gbé.
Ọba àwọn ọmọ yóò di gómìnà, ẹ̀yin náà ní kúkú òjijì, ẹ̀ dìyà gómìnà, ẹ̀ dìyà senator, ẹ̀ dìyà president ní ìpínlẹ̀ Ògùn. Ìyá yẹn gómìnà ń bẹ̀, ààyè president ń bẹ̀. Àlùbáríkà àwọn tọ́lọ̀ ń kólé ayé lọ́wọ́ yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Èmi ọmọ yín Sunday Igboho, mo ti wà pẹ̀lú yín báyìí. Mo dẹ̀ ń fi ń dá yín lójú pé iṣẹ́ ti parí pẹ̀lú àwọn bàbá mi tó pẹ̀lú gómìnà, pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ àjẹ àjọmọ orí bó bá ṣe ń lọ, torí pé gbogbo àwọn tí Ọlọ́run bá fún wa tá a rí mú, àwọn ọmọ lọ ṣàlàyé ohun tí wọ́n rí lọ́bẹ̀, wọ́n fi gba arú ọwọ́, wọ́n mọ̀ ṣàlàyé fáwọn bàbá wa. Ẹ̀ṣẹ̀ mọ̀ lọ́wọ́.
MC. Akí bàbá wa Sunday Igboho, bàbá wa Sunday Igboho, wọ́n wọ́n kà lọ́wọ́ fún mi bá bí jìbìtì ní gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá akínyẹ káàbọ̀ sára wọn, ẹ̀mí yá gbé fún wa rí yín pẹ́, ọ̀mí ọwọ́ ti bàbá wa Sunday Igboho, àárín yín pẹ́pẹ́pẹ́. Àwọn tó kọ́ sí bàbá yìí